Ó mà ṣe o, ìmáàmù yìí ń kírun lọ́wọ́ ni wọ́n yìnbọn pa á. Bàbá àgbàlagbà kan tí orúkọ rẹ̀ ń jẹ́ Ladan Zubairu ni wọ́n ti pa báyìí ní mọ́ṣáláṣí Yusuf Gàkó tó wà ní Maraba Quarters nípínlẹ̀ Kánò lọ́jọ́ Ajé Monde ọ̀sẹ̀ yìí. Ìròyìn gbọ́ pé afurasí tó ṣiṣẹ́ láabi ọ̀hún ni àwọn èèyàn agbègbè ọ̀hún ti ṣèdájọ́ ọwọ́ fún un tí wọ́n sì ti pa á. Bákan náà ni àwọn dáná sun ilé afurasí ọ̀hún, eléyìí tó fa wàhálà kó tó di pé àwọn ọlọ́pàá débi ìṣẹ̀lẹ̀ náà láti jẹ́ kí àlàáfíà wà. Nígbà tí ọmọ olóògbé Issa Kasim báwọn oníròyìn sọ̀rọ̀ ló jẹ́ kó di mímọ̀ pé bàbá òun ti jáde láti àfẹ̀mọ́júmọ́ láti lọ pèrun. Ó ní lẹ́yìn tí bàbá òun bá pèrun àkọ́kọ́ tán, ó máa ń jókòó láti ṣàṣàrò. Ó sọ síwájú pé lásìkò yìí gan ni afurasí ọ̀hún wọ mọ́ṣáláṣí wá tí ó sì fi ọ̀bẹ dú bàbá òun lọ́rùn. Àmọ́ lẹ́yìn tí ó pa bàbá òun ni àwọn ọmọ àdúgbò lépa rẹ̀ tí wọ́n sì pa òun náà. Agbẹnusọ fún iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Kánò, Abdullahi Haruna Kiyawa, ti fìdí ìṣẹ̀lẹ̀ náà múlẹ̀. Ó ní gbogbo ọ̀nà làwọn gbà láti lè dá àlàáfíà padà sí agbègbè ọ̀hún. Ó tún wá rọ àwọn èèyàn agbègbè náà láti ràn wọ́n lọ́wọ́ lórí ìwádìí tí wọ́n bá mọ ohun kankan tó lè ràn wọ́n lọ́wọ́.